Jẹ́jẹ́ sí alákàn ò ṣe jíjẹ o, kò ṣe jíjẹ lókun o, kó má má pariwo.
Bàbá oko sóòtú ti dé.
Bàbá oko Ṣẹ̀fíù, mo kí ẹ o. Inú mi dùn wípé mo rọ́jọ́ òní. Inú mi dùn
wípé òní ṣojú mi. Congratulations, ọ̀rẹ́ mọ́ wọ̀rẹ́ wá.
Mọ́wọ́ rẹ̀ ọ̀rẹ́ mọ́wọ́ rẹ̀ wá.
Ọ̀rẹ́ mọ́ wọ̀rẹ́ wá.
Ọ̀rẹ́ mọ́wọ́ rẹ̀ wá.
Ọ̀rẹ́ mọ́ wọ̀rẹ́ wá. Inú mi dùn wípé mo rọ́jọ́ òní. Inú mi dùn wípé òní ṣojú mi. Congratulations, ọ̀rẹ́ mọ́ wọ̀rẹ́ wá.
Thank you very much.
Ọmọ lálẹ́ yẹ àgbà kì í kan ní jù báyìí lọ. 1 2 3 to 60. Àwọ̀ èrè bá wà sábà. Lábẹ́ òkúta tá a jọ wà yìí, ibẹ̀ lẹ ti ṣe kékeré. Ibẹ̀ ni wọ́n forí ẹ balẹ̀ sí. Ibẹ̀ ló ti ń ṣòun gbogbo. Kò fìgbà kan ya àbàrà kó lóun fẹ́ gbé fọ̀rí kámbọ̀sì bọ̀sì Ṣàngó. Kò gbé korí, kò gbé Ìbàdàn rí, àwa lọ rí jìnnà bàbá oko. Alówó lé níṣojú oṣoolé nítojú ajẹ́ òde òpin 60. Ó yá gẹ̀rẹ̀mẹ̀jẹ̀ nílé ọlọ́jọ́ ìbí o ló ń rú o. Ọmọọba Dàpọ̀ Abíọ́dún. Gọ́vnà ló bọ̀ yìí ọmọọba. My governor Abíọ́dún. Gómìnà Marọra lógùn stéètì tiwa. Ọmọọba o Abíọ́dún. Excellency Abíọ́dún. Lọ́gùn stéètì tiwa o, ẹyẹ méjì yé jáde yẹ Dàpọ̀ Abíọ́dún.
Welcoming into our midst His Excellency Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, gómìnà wa ní ìpínlẹ̀ Ògùn.
Excellency Dàpọ̀ Abíọ́dún.
Ẹ̀gbọ́n mi. Gómìnà ń bọ̀ ní ẹwà èdè àmúralẹ̀. Gómìnà wa ni gómìnà àwa la ní nǹkan wa.
Ènìyàn rere ni gómìnà wọn wá. Tó bá ti sọ̀rọ̀ kan bẹ́ẹ̀ náà ló rí.
Aṣíwájú rere
ni gómìnà wa. Ìfẹ́dayọ̀, Ìfẹ́dayọ̀, Ìfẹ́dayọ̀. Èèyàn rere ní gómìnà wọn wá. Bó bá ti sọ̀rọ̀ kan bẹ́ẹ̀ náà lórí. Aṣíwájú rere ní gómìnà wa.
À ń kí gómìnà wa lẹ́ẹ̀kan sí káàbọ̀ sáré wa.
Obìnrin ìpínlẹ̀ Ògùn wọ́n ti dìde láti kí gómìnà. Gbogbo ìgbà ni gómìnà ń fi ara hàn fún àwọn ènìyàn. A dúpẹ́ lọ́wọ́ gómìnà wa.
Dàpọ̀ máa ṣiṣẹ́ rẹ̀ bọ̀. Ó ti ṣe láṣẹ pé máa ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé o. Ó ti ṣe láṣẹ pé.
Prince Dapo Abiodun MFR, the Executive Governor of Ogun State.
Ọdún 8 á pé o.
Ọdún 8 á pé.
Ọmọ bàbí ọdún. Ọdún 8 á pé o.
Ọdún 8 á pé.
Àwọn tó kọ́kọ́ ṣe ọdún 8 náà lò ó.
Ọdún 8 á pé.
Alówó lẹ́mí inú rú gbogbo oríire. Ìkẹ́ Ọlọ́run kò jù báyìí lọ wérin. Odidi gómìnà wọ́n wá pàtí ẹ̀ ó lẹ́nu débẹ̀ ní àwọ̀ erin.
Bí a ti ń kí gómìnà wa kú kalẹ̀, Alhaji Shefiu Alao Adékúnlé, wọ́n ń fi orin kí gómìnà wa káàbọ̀ sáàárín wa.
Núrù ní tó bá rìn nínú inú òun wọn ò lè kọsẹ̀. Bínú òun ṣe dùn tó ìgbà tó ń rí gómìnà wa. Ọmọ kẹsàn-án baálẹ̀ ọjà. Ìpẹ̀rù rẹ̀ mọ̀ ó dàpọ̀ o. Excellency Ògùn dọ̀wọ́ ẹ̀ dàpọ̀ o. Alhaji Shefiu bàbá oko kí original bàbá oko international bàbá oko. Núrù Amọ́lálẹ́yẹ òjò tí ń pàgùn bọ̀ ọjọ́ ti pẹ́. Núrù ti wà ní ìgboro ilẹ̀ títa sí. Mo rántí 29 years ìgbà tá a ṣòkú mọ́dà ẹ̀ làdá tán. Ẹ wo ẹsẹ̀ gbogbo ìjọba òun ló péjọ síbí torí Nurudeen ní àlówó ńlẹ̀. Ilé ọmọ ládùújọ òye mi ọmọlálẹ́yẹ ẹ má tẹ̀sùn àwọ̀ erin o,
Ẹ má tẹ̀sùn àwọ̀ erin.
Thank you very much, my dear father, Alhaji Shefiu Alao Adekunle. Thank you, thank you.
Má tẹ̀sùn
Àwọ̀ erin, ẹ má tẹ̀sùn àwọ̀ erin.
Ó ń tù wá lára o, ó ń tù wá lára o.
Ìgbà ẹ o, àsìkò ẹ o, yóò tù wá lára o.
Èèyàn dáadáa ní gómìnà wa. Bí Dàpọ̀ bá ti sọ̀rọ̀ kan bẹ́ẹ̀ náà ló ń rí.
Aṣíwájú rere ni gómìnà wa.
Ọmọ Báládé Dàpọ̀ kì í jagun bí ẹrú rárá.
Aṣíwájú rere ni gómìnà wa.
Ọdún 8 á pé o.
Ọdún 8 wá pé.
Ọdún 8 á pé o.
Ọdún 8 wá pé.
Lágbájá ti ṣe tiẹ̀, Kẹ̀mẹ́dú ṣe tiẹ̀ o.
Ọdún 8 wá pé.
Lágbájá ti ṣe, Kẹ̀mẹ́dú ṣe tiẹ̀.
Ọdún 8 wá pé.
Mẹ́jọ wá pé pé péré o.
Ọdún 8 wá pé.
Á pé o, ọdún 8.
Á pé o, ọdún 8 wá pé.
Lágbájá ọdún 8, Kẹ̀mẹ́dú ló tiẹ̀.
Ọdún 8 wá pé.
Bàtà dùn bí òdùn o.
Ẹránṣẹ́ kò ní ṣọ́ọ̀gó.
Bí bàtà dùn bí òdùn o.
Ẹránṣẹ́ kò ní ṣọ́ọ̀gó.
Borí bá wáyé.
Àbí borí bá díjú, Ṣẹ̀fíù Àlàó ló yẹ ká bí o.
Bẹ́ẹ̀ rí iṣẹ́ wa, bẹ́ẹ̀
Bẹ́ẹ̀ rí iṣẹ́ wa, ẹyẹ gbòòrò wò, ìgboro ní ẹ wò, bẹ́ẹ̀ rí iṣẹ́ wa.
Bẹ́ẹ̀ rọwọ́ wa, bẹ́ẹ̀ ò rọwọ́ wa.
Ẹyẹ gbòòrò wò, ìgboro ní ẹ wò, bẹ́ẹ̀ rọwọ́ wa.
Ẹ rọwọ́ wa, bẹ́ẹ̀ ò rọwọ́ wa.
Ẹyẹ gbòòrò wò, ìgboro ní ẹ wò, bẹ́ẹ̀ rọwọ́ wa.
Bẹ́ẹ̀ bá rọwọ́ wa, bẹ́ẹ̀ ò rọwọ́ wa.
Ẹyẹ gbòòrò wò, ìgboro ní ẹ wò, bẹ́ẹ̀ rọwọ́ wa.
Ẹ bá mi kí kú oríire gọ́fúnà
olóríire. Gómìnà olóríire.
Ẹ kí kú oríire.
Gómìnà olóríire. Gómìnà olóríire.
Ọmọọba Dàpọ̀ Abíọ́dún.
Gómìnà olóríire.
Dàpọ̀ Abíọ́dún.
Gómìnà olóríire.
Lógùn State títí wá.
Gómìnà olóríire.
Excellence yóò pé méjì.
Gómìnà olóríire. Gómìnà olóríire.
Yóò lọ́dún 8.
Gómìnà olóríire. Gómìnà olóríire.
Mo ní ẹ má pẹ́ lómi mọ́, Adédàpọ̀ ní ẹ pé. Ẹ má pẹ́ lómi mọ́ o.
Adédàpọ̀ ní ẹ wò.
Wọn ò dìbò fẹ́ lómi mọ́ o.
Adédàpọ̀ ní ẹ wò.
Ṣe o. Excellence ọmọ bàbí ọdún. Excellence
ọmọ bàbí ọdún.
Akẹsàn balẹ̀ ọjà.
Ọmọ bàbí ọdún. Excellence ọmọ bàbí ọdún.
Akẹsàn balẹ̀ ọjà.
Ọmọ bàbí ọdún. Excellence ọmọ bàbí ọdún.
Thank you very much, Alhaji. Ladies and gentlemen, please permit me to continue in the most beautiful language in the world, which is Yoruba. A kí gbogbo ẹ̀yin àlejò wa kú kalẹ̀ lẹ́ẹ̀kan sí i. A kí Ọlọ́run Elédùmarè tó fún wa láǹfààní láti wà láyé wà láàyè lónìí. Bí a ti ń kí Ọlọ́run, a fi àsìkò yìí kí gómìnà wa káàbọ̀ sáàárín wa. Pẹ̀lú bí iṣẹ́ ṣe pọ̀ púpọ̀ lórí tábìlì gómìnà tó, wọ́n fi àyè sílẹ̀ láti wá pọ́n aláwọ̀ erin lé. Àbúrò ya mi lẹ́nu, ẹnu rẹ̀ pọ̀. A kí gómìnà wa káàbọ̀ sáàárín wa.
Bákan náà ni a kí gbogbo òṣìṣẹ́ ìpínlẹ̀ Ògùn, bẹ̀rẹ̀ láti orí olórí àwọn òṣìṣẹ́ tó fi dé ọ̀dọ̀ àwọn commissioners tí wọ́n jẹ́ ẹ̀gbọ́n mi. Ladies and gentlemen, please permit us to bring on stage the brass man to come and join us and lead us as we recite the national anthem. Thank you. Thank you very much. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè. Lẹ́ẹ̀kan sí, ẹ gbà mí láyè kí n kí gómìnà wa, Bọ́dà Nuru. Jọ jẹ́ kí n kí gómìnà, jẹ́ kí gómìnà gbọ́ pé mo ń kí àwọn jọ jọ. A kí gómìnà wa, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún CON. Mo fi àsìkò yìí kí bàbá olóyè tuntun, the Òsì aṣojú ọba of Egbaland, is here in our midst. Ẹ̀gbọ́n mi Adébùkọ́lá Ọlọ́pàdé, ó yẹ kí n ti wá sọ fún yín wípé àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ògùn, ọ̀rọ̀ tá a fà fà fà, ó ti padà di òfin báyìí wípé ẹnikẹ́ni tí wọ́n bá ká aṣọ ṣáínì àdìrẹ ṣáínà mọ́ lọ́wọ́, ó fẹ́ rí ojú pípọ́n gómìnà wa, Ọmọọba Dàpọ̀ Àbíọ́dún, nítorí ńgbà téèyàn kì í ṣọmọ àlè lójoojúmọ́. Ó yà mí lẹ́nu pé gómìnà ò wà àdìrẹ léni. Mo mọ̀ pé wọ́n mọ̀ ọ́ mọ̀ ni wọ́n fẹ́ ká wa mọ́. Gbogbo ìgbà tá a bá rí gómìnà wa, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ni wọ́n máa wọ aṣọ àdìrẹ tó rẹwà tó jọjú ní gbèsè. Ó túmọ̀ sí wípé wọ́n ń ṣe ìgbélárugẹ fún aṣọ àdìrẹ. Wọ́n ti fi wá lọ́kàn balẹ̀ wípé Ẹwà Èdè Cultural Festival eléyìí tá a máa ṣe ní ọjọ́ Sunday tó ń bọ̀. Honourable Tóyìn, tí n bá sọ fún yín pé aláwọ̀ erin ó jáde tí gbà mọ́ mi lọ́wọ́ ni, ó ní o ò tó bẹ́ẹ̀, ọ̀dọ̀ mi ni gómìnà ń bọ̀ lọ́ndì 10, ìwọ la ṣe tiẹ̀ ń 17, ṣùgbọ́n àbúrò ìyá mi ni mi gbọ́dọ̀ sọ pé mi ò gbà. Gómìnà ti fi wá lọ́kàn balẹ̀ pé tó bá di lọ́sẹ̀ tó ń bọ̀, ọdún àdìrẹ tá a fẹ́ ṣe ní ìpínlẹ̀ Ògùn, eléyìí tá a fẹ́ fi dágbére ráúráú fún ayédèrú aṣọ àdìrẹ, àjọ máa ṣe ni. Gómìnà, mo kí Bọ̀dà Núrù, Bọ̀dà Núrù, jọ jẹ́ kí gómìnà gbọ́ pé mò ń kí àwọn lórí festival ọ̀sẹ̀ tó ń bọ̀. Gómìnà wa, ṣé ẹ bínú fọ́tò yín tí mo ti fi da gbogbo ìgboro láàmú? Ẹ ní bínú náà ni o, àwa náà la ní yín. Ẹ Elédùmarè á jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa. Ẹ jẹ́ kí gbogbo wa wà ní ìdákẹ́rọ́rọ́ nígbà tí a ó máa pe gómìnà olóríire, bàbá wa, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún CON, láti bá wa sọ̀rọ̀, kí wọ́n kí àbúrò ìyá mi happy birthday, kí gómìnà dẹ̀ bá wa sọ̀rọ̀. Oríire la ṣe ní ìpínlẹ̀ Ògùn láti ní irú gómìnà báyìí gẹ́gẹ́ bí gómìnà wa.
Please be seated. The chairman of our great party, Chief Yemi Sanusi, members of the Ogun State Executive Council that are here in their numbers, my deputy chief of staff, I see Honorable Commissioner for Special Duties, Industry, Trade and Investment, Commissioner for Health, Commissioner for Forestry, Agriculture, Commissioner for Sports. Permit me to join all of us in recognizing the birthday boy himself, who is finally joining the elders group today. None other than Omoluabi, ever consistent, ever dependable, ever reliable, Balogun Nurudeen Oladujoye Olaleye, the Alaafin Egbaland and celebrant of today. His Royal Highness, the Olowu of Owu Kingdom, and his beautiful Olori, Oba Professor Saka Matemilola. You are welcome and recognized at this occasion. Members of the celebrant's family and all his friends. The musician that has been entertaining us, Baba Oko, Shefiu Monkiel, our MC, indefatigable MC, and Adire Ambassador, gentlemen of the press. It is indeed a pleasure for me to be here this afternoon. I'm sure Alawo Erin himself was not expecting that I'll be here. I did not tell any of my colleagues that I was going to come because they know that my schedule today is a very tight one. I had to go to a church program in Lagos this morning. I am here and I want to join all of us, his wives, his children, family members, in thanking the Almighty God for preserving the life of this young man, because 60 is the new 30. I will say one or two things about him, but before I do so, I was thinking about what song to sing, because anytime I speak, I like to sing a song. Particularly on an occasion like this that I'm extremely delighted and happy for the celebrant. Màá kọrin tá a máa ń kọ tá a máa ń campaign. I feel it's best suited for this purpose. Inú mi dùn wípé mo rọ́jọ́ òní. Inú mi dùn wípé òní ṣojú. Congratulations, ọ̀rẹ́ mọ́. Ọ̀rẹ́ mọ́ wọ̀rẹ́. Ọ̀rẹ́ mọ́ wọ̀rẹ́ wá.
Inú mi dùn pé mo
Rọ́jọ́ òní.
Inú mi dùn wípé òní ṣojú mi. Congratulations, ọ̀rẹ́ mọ́ wọ̀rẹ́ wá.
Mọ́ wọ̀rẹ́. Ọ̀rẹ́ mọ́ wọ̀rẹ́ wá.
Ọ̀rẹ́ mọ́ wọ̀rẹ́ wá.
Ọ̀rẹ́ mọ́ wọ̀rẹ́ wá.
Ọ̀rẹ́ mọ́ wọ̀rẹ́ wá. Inú mi dùn wípé mo rọ́jọ́ òní. Inú mi dùn wípé òní ṣojú mi. Congratulations, ọ̀rẹ́ mọ́ wọ̀rẹ́ wá.
Thank you very much. Mo rí i pé ńgbà tí mo ń kọrin kan yẹn, tí mo ń kọrin yẹn, àwọn kan ò bá mi kọ́. Ṣé inú yín ò dùn pé ẹ̀rọ ọjọ́ èní ni? Inú tèmi dùn pé mo rọ́jọ́ èní o. Ẹ̀mí mi tó rọ́jọ́ èní, á rí ọjọ́ ọ̀la o. Ẹ̀mí gbogbo wa tó rọ́jọ́ èní, á rí 2024 lágbára Ọlọ́run.